Mo mọ̀ kẹ́ lè tí máa wò pé èwo tún leléyìí. Ó yẹ ẹ máa bá mi ká lọ. Ẹ wá wo bẹ́yìn náà ṣe lè ṣe tiger nut drink yín. Kí ló máa ń pe tiger nut ní Yorùbá? Ó yẹ ẹ sọ fún mi. Lẹ́yìn tí ẹ bá ti da tiger nut sínú blender, ẹ fi àgbọn sínú rẹ̀. Ẹ wá da ẹ̀pà sínú ẹ̀, kì í ṣe ẹ̀pà bíbọ̀ o. Lẹ́yìn náà, ẹ da déètì sínú rẹ̀. Tẹ́ ẹ bá ti dà sí, ẹ bu omi tó pọ̀ tó ṣe é blend ẹ̀ sínú rẹ̀, kẹ́ wá dé. Lẹ́yìn tẹ́ bá ti blend ẹ̀, bó ṣe máa rí nìyẹn. Ẹ wá kó ọ̀gẹ̀dẹ̀ sínú ẹ̀, ìyẹn ọ̀gẹ̀dẹ̀ àbójẹ. Ẹ lè fóyín sí tẹ́ ẹ bá fẹ́. Ẹ kó ice block sínú rẹ̀. Ẹ tún dé e, kẹ́ ẹ wá blend ẹ̀. Tẹ́ ẹ bá ti blend ẹ̀, bó ṣe máa rí ni. Ẹ̀yin náà lè gbìyànjú ẹ̀ wò nílé, ẹ máa gbádùn ẹ̀ gan ni. Ó yẹ ẹ tẹ like kí ẹ sì follow mi fún àwọn fídíò míì.